Ohun tí MC Olúọmọ sọ nípa àwọn òṣèré tí wọ́n ń jáde sójú òpó ayélujára social media láti sọ wípé ìgbà táwọn campaign fún Tinubu kò sí ní táwọn rí, ẹ gbọ́ nu fídíò yìí. Ṣé wàá rí ohun tó jẹ́ bí ìmùlẹ̀ MC Olúọmọ àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ gbọ́ wìrìwìrì náà lẹ́nu MC Olúọmọ àtàwọn ọ̀rọ̀ nípa ìgbésí ayé MC Olúọmọ gan. Wọ́n bẹ̀rẹ̀ láti Abẹ́òkúta mọ́ Òṣòdì. Ọmọ 13 years old ni wọ́n nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ní pé à ń ṣe ọ̀rọ̀ ọlọ́kọ̀ wọnú ẹgbẹ́ ọmọ ọlọ́kọ̀. Wọ́n ní òsèǹ tó kọ́ àwọn mọ́tò. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tó kún ní tó ṣẹlẹ̀ sí ìyá wọn, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ nínú fídíò yìí. Ẹ̀yin èèyàn wa, ẹ já fi kẹ́kọ̀ọ́ ká fi kọ́gbọ́n. Tóbi Fásùgbà ló kọ́ mi, mo kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Ẹ farabalẹ̀ wò ó kẹ́ ẹ gbọ́.
Òkìkí là ń gbọ́ ẹnìkan ọ̀rá láàfin Ọ̀yọ́ tọ̀ ẹ̀yìn abáláàfin Ọ̀yọ́ pàdé ilẹ̀ mi o. MC Olúọmọ ọwọ́lú Ìbàdàn kèjékèjé rẹ̀ ó mi gbogbo ìlú Ìbàdàn. Tá a bá ń sọ̀rọ̀ nípa onímọ́tò tọ́lọ́hún fún lókìkí káàkiri àgbáńlá ayé, ẹ̀ á máa dákọ lẹ́yìn ìgbà tá a bá mú bàbá tí a ń pè lọ́mọ pupa mú síun, ó tún fẹ́ẹ̀ mọ́ sí mọ́tò kan tọ́lọ́hún fún lókìkí bíi MC Olúọmọ. Bí wọ́n bá mọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n lè mọ̀ mọ̀ ń lù mí, ṣùgbọ́n kéèyàn ó dé ìlú kọ̀ọ̀kan kí wọ́n mọ̀ ọ́ káàkiri. Ó ti tó bí ijọ́ méjì mẹ́ta tí ọ̀rọ̀ ti ń jáwọ́ jáṣẹ́ ń kùn mi láti fi wá MC lẹ́nu wò, pàápàá jùlọ ìgbòkègbodò ọ̀rọ̀ onímọ́tò, ọ̀rọ̀ òṣèlú àti bí gbogbo nǹkan ṣe ń lọ. MC, ẹ bá ń kí gbogbo ọmọ Nàìjíríà.
Orúkọ tèmi ni Alhaji Musiliu Ayinde Akínsànyà, aka MC Olúọmọ, tí mo jẹ́ ààrẹ ẹgbẹ́ ọlọ́kọ̀ ní Nàìjíríà. Mo kí gbogbo ẹ̀yin awakọ̀ ní Nàìjíríà pátápátá, mo dẹ̀ kí ẹ̀yin èrò náà tẹ̀ ń wọnú ẹ̀ àti gbogbo ẹ̀yin masses. Ọlọ́run ọbẹ̀ Elédùmarè á bá mi wà pẹ̀lú yìí. Thank you, ẹ ṣé gan sa.
MC Olúọmọ, MC Olúọmọ, bó ló kọ̀ǹgàn ti wáyé?
Ẹ
Ṣé MC party ni àbíbò?
Mo ṣe MC party sir, mo yín gbàtà wà school, primary school gbà yẹn. Ẹ mọ̀ tó bá ti fẹ́ ṣe inter sport, tá bá ti lọ sí ibẹ̀, game kan báyìí wá tó yẹ wọ́n máa ń play, ẹni tó bá ní game yẹn lọ́wọ́, ọmọ bàbá olówó nígbà yẹn.
Níjọ́ náà lọ́hùn.
Ìjọ yẹn lọ́wọ́, wọ́n máa ń play bí Mario báyìí. Ṣó ti yẹ yín sí? Nǹkan wá wà ń bẹ̀ nínú game yẹn, nínú ẹ̀yìn ẹ̀ báyìí wọ́n máa kọ MC sí ẹ̀yìn ẹ̀. Táwọn èèyàn bá ti gbà lọ́wọ́ àwọn ọmọ school, àwa ló máa wá pè.
Pé wọ́n ti gba géèmù mi o.
A máa wá lọ gbà ní ọwọ́ àwọn yẹn ní transport gbà yẹn.
Kékeré lẹ ti lé.
Kékeré ni o.
Ẹ lé láti kékeré.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ lọ bá wọn gbà padà.
A máa gbà padà fún àwọn tó ní ìkọ̀ wọn gbà yẹn.
Wọ́n ṣe àtẹ̀mc yẹn mọ́ yín la.
MC, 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 MC ló bá wọn gbà kí ni MC, MC o.
Alágbájá báyìí lọ́ba ń gbé MC mi, lọ́ba ń gbé, lọ́ba ń gbé àwọn ọmọ Musiliu MC.
Bẹ́ẹ̀ ni.
Inú ìwà kọ́rọ̀ ò lè bá a yá. Iṣẹ́ mọ́tò ẹ ti dẹnu ẹ̀ ní ìsìn, yóò tọdún mélòó?
Mo yẹ wà yín sí, mo ti wà nínú iṣẹ́ ní union sí tí bá máa wò, mo wà ní age of 13 years. Mo ti wà nínú iṣẹ́ union, mo ti kúrò ní primary six fún ìwé díà ní Abẹ́òkúta, Òkè Ẹ̀fọ́ primary school. Mo kọ́ ka Afọlábí primary school ní Òṣòdì, níbi tó bí mi sí, Àwórì ní mi. Bàbá mi ọmọ Èjìgbò, Ìsọlọ, Òṣòdì ni. Ìgbà tí dáàdì mi kú tó fẹ́ ṣú màmí ní opó ni màmí wòye pé àwọn ò lè bímọ fún ọmọ ọkọ àwọn. Wọ́n wá gbé wa lọ sílùú wọn, that is Abẹ́òkúta, Ìbàràpá ni màmí. Ọmọ ìṣẹ̀ṣẹ̀ wa lọ bẹ̀rẹ̀ primary two padà ní Òkè Ẹ̀fọ̀n primary school l'Abẹ́òkúta. Bọ̀ ìgbà tí mo wà ní primary six tí wọ́n fẹ́ gba ìwé díà nígbà yẹn, màmí ò rí owó fi gbà. Màmí máa lọ ru iyẹ̀pẹ̀ ní odò ni. Ṣé mo ṣe ìgbà tí mo wá tẹ̀lé màmí lọ ru iyẹ̀pẹ̀ tí màmí ṣubú, mo yẹ kúrò ní school nìyẹn. Mo fi bẹ̀rẹ̀ kọ̀dọ́tọ̀. Mo bẹ̀rẹ̀ kọ̀dọ́tọ̀ láti Àdátán. Wọ́n ń pe mọ́tò yẹn ní ọ̀fan. A máa jókòó sórí bonnet, a máa ṣiṣẹ́ wá látàdátán wá sí Òṣòdì. Mo ní jẹ́ káwọn family bàbá mi rí mi because wọ́n fẹ́ mú mi lọ sí welfare.
Nígbà náà.
Nígbà yẹn náà.
Pé ọ̀sán lé o.
Pé ó sá ní school, kò lọ ọkọ̀ màmí lọ fẹjọ́ sùn ọkọ̀ gbàkà ọkọ̀. Mo dìbò wò pé èmi gan pìtì màmá yìí ni.
Kò sì mọ̀ pé.
Èyí sì ẹ because màmí máa ń gbálẹ̀ títí gbà yẹn ni.
Ìyá.
Ṣó ti yẹ yín sí? Now ni máa ṣiṣẹ́ láti Àdọ́tọ́ wá sí Òṣòdì, láti Òṣòdì lọ sí Kútọ̀. Àyẹ̀ṣẹ̀ tó wá gbé mọ́tò láti Kútọ̀ lọ sí Lèpo Àdátán. Àwọn tí mo yẹ ń sọ̀rọ̀ yìí á ti máa yé àwọn èèyàn. Kò dẹ̀ sí èèyàn kan tó kọ́ mi mọ́tò wà.
Ah, bó lẹ́nu ṣíṣe mọ́kọ̀ wà.
Ẹ máa ń sun.
Kẹ́rẹ́ kẹ́rẹ́.
Kẹ́rẹ́kẹ́rẹ́. Tí ọ̀gá mi bá ti wá lọ, a máa ń sùn sínú ọ̀fà yẹn.
Mọ́tò.
Ọwọ́ mi ní kọ́kọ́rọ́ máa wà. Ṣé ìtọ́gà bá ti lọ lálẹ́, a máa wá gbé mọ́tò gbogbo èmi níbi ọ̀nà Palace Aláké yẹn la máa gbé mọ́tò gbà lálẹ́. Ìkọ́tọ́gà mi máa fi mọ̀ yìí pé mo ti lo mọ́tò ní epo.
Ìpọ́ wà á lọlẹ̀ díẹ̀ pé ah.
Ó máa lọlẹ̀. Màdé jẹ́wọ́ yìí pé kọ́ mọ́tò wà ní.
Excuse sir.
Ṣé yẹn ń sìn mo ṣe mọ mọ́tò wà nìyẹn. Mo ti wà ní iṣẹ́ National Union láti 13 years.
Níjọ́ ìyá yín kú.
Ṣé ìgbà tí ni mo Mo ti wà nù pé mo ń ṣe kọ̀dọ́tọ̀, mo ń ṣe gbogbo ẹ̀.
Ọmọ ọdún 13 lẹ ti ń ṣe union.
Ìgbà tó yá, mo di driver láti máa sún mọ́tò, máa ti wá wa mọ́tò.
A jẹ́
Ìgbà tí márùwá band union nígbà yẹn, ṣé táwọn association wa ń ta, ṣé àwa ní first àwọn èèyàn tó kọ́kọ́ lọ bá àwọn association fà. Wọ́n kọ́kọ́ máa wọṣọ National Union Oṣòdì lọ́jọ́ kọ́kọ́ wá wọṣọ National Union. Mo wà ní under Alhaji Ọmọ Ayọ̀tà àti Baba Daniel gbà yẹn mo fi wọnú union.
A jẹ́ pé ẹ̀ ṣiṣẹ́ mi rí látàárọ̀ ọjọ́ yín.
Mo union
From látọmọ ọdún 13 títí di bẹ́ẹ̀ ṣe wà yìí, iṣẹ́ mọ́tò náà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni wọ́n ń pa yín lẹ́kúnjọ́ ìyá yín kú? Ẹkún ti pọ̀ jù.
Ṣé sà, ìkọ́ tó pa mí lẹ́kún.
Ṣé bọ́lọ̀ ti gbé kọ́ọ̀lù yín kí ìyá yín kú?
Bẹ́ẹ̀ ni, ìkọ́ tó pa mí lẹ́kún ni pé mo ṣẹ̀ṣẹ̀ parí ilé wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ mú fún síbẹ̀. Ó kù one day tó máa pé one month lọ́kù tán lónìí bẹ́ẹ̀. Kò tí ì pé wọn, ó kó ìjọ kan péré tó máa pé one month nínú ilé yẹn lọ́kù.
Ìyún náà tó sunkún sí lóòótọ́. Ọ̀rọ̀ onímọ́tò Nàìjíríà fàákájà tí gbogbo ẹ̀ ń lọ lọ́tún lọ́sì, níbo lẹ̀ bá dé? Wọ́n ní agbé yín lọ ilé ẹjọ́, wọ́n láyé àwọn kan gba judgement, àwọn kan gba gbá, àwọn kan gbà wo. Ọ̀rẹ́ lọ́lọ́run bá mọ̀ mọ̀ sí ẹ̀yìn àti Alhaji Baruwa báyìí lẹ rí tẹ́lẹ̀. Ó sì di bírí lọ́ba di pé kónkó jábele, òun kálukú ó ṣe tiẹ̀.
Ẹ ṣe sá, ọ̀gá Baruwa is my boss.
Ẹ gbà pọ̀ ga ni.
Ọ̀gá mi ni. Nígbà tí Majesty Chairman, òun ló install mi, ló wá búra fún mi. Àwọn wà ní national president ńgbà yẹn.
Àwọn ni ẹ búra fún yín.
Lọ búra fún mi.
Gẹ́gẹ́ bí chairman Èkó.
Chairman Èkó, Lagos State. Àdọ̀dọ̀ ń béèrè àníyàn lọ bọ̀. Ìgbà tó tó stage kan, ọ̀gá mi yarí. Ìkọ̀kan àti kọ̀kan ló dá wàhálà lẹ̀.
Kí ni nǹkan kan àti nǹkan kan o?
Ẹ mo lè mẹ́sàn ní orí.
Tí ọ̀pọ̀lọ́ bá débi ẹ̀ bí irú.
Governor wa try, governor wa try pé kí rẹ̀ pọ̀ yẹn lè kó lè dánmọ́rán. Governor wa wá pè wá, àwọn kan béèrè kan tó ṣẹlẹ̀ lọ́wọ́ wa, àròjọ fún governor wa. Lẹ́yìn yẹn, governor wa tó wá dá president wa pé Alhaji Baruwa lọ́tọ̀, òun náà sọ tiẹ̀. Governor wa ẹ̀ṣẹ̀ wá pé gbogbo wa síbẹ̀ ǹjọ́ níjọ́ yẹn lọ́hùn. Chief of staff wa wà ń bẹ̀, Wàsíù Àyìndé wà ń bẹ̀, kéwọ́n tó kọ́.
Sáwọn náà tún ṣiṣẹ́ mọ́tò ni.
Ọ̀ ṣiṣẹ́ mọ́tò fún kílù lè dáa nígbà yẹn, because ọjọ́ mọ àwa pẹ̀lú Baruwa ni.
Nígbà náà.
Tá à ń wá ipò kiri. Ṣóye yín sì, because Baruwa lèmi support gbà yẹn.
Níjọ́ náà lọ́hùn.
Ṣóye yín sì, èmi ò support ẹni tó jẹ́ state chairman ti tèmi, èmi treasurer gbà yẹn. Ẹ ti understand sí.
Ó dàbí pé Bàrúwà àtàgbẹ̀dẹ ló ní wọ́n fa gbàgbàgà.
Yes, lọ́jọ́ ń fà. Bẹ́ẹ̀ ni, but Baruwa lèmi tẹ̀lé lọ. Ṣóyè yín sí.
Ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi ṣe tìbílẹ̀.
ọmọ Àwórì ni mí, màmá mi l'Abẹ́òkúta. Ṣóye yín sì, èmi ni mo wá ṣiṣẹ́ gbogbo àwọn state tó kù yẹn, because election la máa lọ, because also no president yẹn sí South West ni. Ẹ ti understand this? Also no president Vice president àti national trustee sí South West.
Sí South West
Bọ́yẹ zone mẹ́ta mẹ́ta yẹn sí zone kọ̀ọ̀kan nìyẹn.
kọ̀ọ̀kan.
Ṣe ti understand this? But nǹkan tó kà wá ní South West ní president, vice and trustee. Ṣọyẹ yìí sí, ah, bàrọ̀ alẹ́ mi fẹ́ bá lọ. Ṣọyẹ yìí sí, èmi mo confuse Abẹ́òkúta nígbà yẹn, èmi mo confuse Ọ̀yọ́.
Níjọ́ náà.
Ṣọyẹ níjọ́ yẹn lọ́hùn, Ọlọ́run ṣàbá wa ṣe àrí election yẹn ṣe.
Kí ló dé?
Because ní time yẹn, tó bá fẹ́ ṣe election yẹn, wọ́n fẹ́ kí ìtàjẹ̀ sílẹ̀ kó happen because wọ́n gbà fúnra wọn.
Níjọ́ náà lọ́hùn.
Because èèyàn kan ti ní majority jẹ̀yàn kan lọ. Ṣé bàbá Yàsí wá wòye pé instead tí wàhálà máa fi ṣẹlẹ̀, táwọn ìjọba máa sọ pé àwọn onímọ́tò ti bẹ̀rẹ̀ wàhálà, ó ní nǹkan tó máa ṣe.
Wọ́n tún dé o.
Wọ́n dẹ̀ pé gbogbo àwa tí a ní right láti dìbò. Ṣé wọ́n pe gbogbo wa, gbogbo wa dẹ̀ lọ sí conference hall láti lọ ṣàrímẹ́bọ̀ yìí fẹ́ dìbò wa náà ní dìbò. Wọ́n pe Bàrúwà, wọ́n pàgbẹ́dẹ, wọ́n jọ bá wọn sọ̀rọ̀. Àwọn méjèèjì jẹ́dọ̀ agree pé wọ́n roll paper. Ṣé kó tó di pọ́n roll paper yẹn, ẹ ṣe understand sí, àwa pẹ̀lú Bàrúwà àtijọ́ ṣe meeting. Ṣó ti yẹ yín sí pé ibi tó bá ti fọ̀rọ̀ sí la máa gbà ọ́, gbogbo adé ti gbà fọlọ́hún. Ìgbà tó náà fẹ́ roll paper, àwọn èèyàn kan méèyàn ọmọ Ọlọ́run pè jọra wọn lọ. Ṣòye yín ṣe, àwa èmi mo nígbàgbọ́ níjọ́ yẹn because mo wà bẹ́ẹ̀. Ṣòye yín ṣe, ìgbà tó fẹ́ mú pépà yẹn, ṣòye yín ṣe, mo sẹ́mi lọ bíi pé mo wà nù aram pé mo ń tà á fún ni. The next tí mo kàn máa gbọ́ yìí pé, hey, Allahu Akbar, ya Allah, ya ọkọ, ah, kí ló ṣẹlẹ̀? Máa lajú, mo ti rí pé Bàrúwá ti mú number one, òun ló mú president, Àgbẹ̀dẹ ló mú vice.
Ẹ̀yin lẹ lọ rè ṣiṣẹ́ ara mi wá.
Ṣó ti yẹ yín sí?
Ẹgbàsọ ara mi wọ̀ látọ̀.
Ọlọ́run dẹ̀ gbàdúrà wa because mo ti wò wípé oríire ti kàn, ó máa kan èmi náà.
Oríire kan rẹ̀ mi èmi gan.
Wọ́n dẹ̀ mú lè rí, wọ́n mú lè rí wọn ṣẹ. Ṣó ti yẹ yín sí pé èmi làwọn máa lò ní state chairman?
Èkó.
Ṣó yẹ yín sí? But nígbà yẹn náà, tó bá sọ pé èmi làwọn máa lò, ẹ ti understand sí? Ṣó yẹ yín sí? Kí ni mo fẹ́ ṣe ju pé kí n máa bẹ̀ wọ́n lọ pé ẹ má ṣe bẹ́ẹ̀? Yẹ ọkọ̀ ẹ wo struggle tàjọ ṣe pọ̀ ọ̀hún ṣe bẹ́ẹ̀. Ọ̀dẹ lòmí àjọjọ ń béèrè àníyàn lọ ní wàhálà fi ṣẹlẹ̀ láàárín wa. Gómìnà wa pè wá, ọba wa sọ̀rọ̀ lọ́tọ̀, bóun sọ̀rọ̀ lọ́tọ̀. Gómìnà wa ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá pé gbogbo wa. Ṣòye yín sì, gómìnà wa dẹ̀ yanjú ọ̀rọ̀ yẹn. Gómìnà wa dẹ̀ mú ọwọ́ wa, ó kò lé Bàrúwá lọ́wọ́, mo dẹ̀ dọ̀bálẹ̀ síwájú ẹ̀. The next week tó máa tẹ̀lé, bó ṣe yìí fáìtì wa wá sàbújá nìyẹn yìí pé tí gómìnà ló sọ yẹn o, pé ṣé gómìnà ló bó ló ní constitution union àwọn ni constitution Nàìjíríà ló máa lọ face ọkọ̀ gbáka ọkàn. Ìwọ gbé mi lọ́dọ̀ gómìnà ọkọ̀ gbáka ọkọ̀. Mo ní yẹsà yìí fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ní state kọ́tẹ́ ń dì máa ń lè lórí kò lè work ní state ìyọkọ̀ pé àwọn èèyàn báyìí ti ń ṣe, wọ́n ti ń ṣe state chairman yìí kan báyìí ò ṣẹlẹ̀. Ṣé gbà tí yín lè máa fẹ́ jẹ́ kí ìkọ̀ yìí ṣẹlẹ̀, ọkọ̀ gbáka ọkọ̀ yìí kó máa dàrú, ọkọ̀ yìí kọ́ tó dá wàhálà wa lẹ̀ nìyẹn. Tí gómìnà dẹ̀ sọ yẹn fún un pé kò lè work, àdẹ̀yànjú ẹ̀. Ṣòye ló fi yìí fight wá wá sàbújá. The next kò máa rí, ó kọ́ suspend mi ni.
Ẹ̀yin tẹ́ ẹ wọnú ẹ̀mí lọ́nú aráàmù.
Àti lo 2 years, 2 years ò tí ì pé kó tó dìgbà yẹn sà, àwọn NSC ti pè wá. Ṣé because bàbá yà sí deputy NSC ńgbà yẹn, ṣóyè yìí sì, wọ́n ti pè wá. Ṣe pé a lọ sí ọ́fíìsì àwọn NSC, ó máa tó ẹ̀ márùn-ún. Gbogbo àwa state officer mi bá ṣe pọ̀ tó ni mo ṣe máa ra ticket báyìí máa lọ sí NSC nìyẹn. Wo iye owó tá a máa fi ra ticket lọ, go and come, àti hòtẹ́ẹ̀lì tá a máa sùn.
Kì í sọ kékeré o.
Bàrúwà ò yọjú pé kọ́ lè bá wa tún settle ẹ̀.
Bí ẹ̀mí lò.
Bí ẹ̀ márùn-ún, record yẹn wà bẹ́ẹ̀ ní NSC.
Wọn ò yọjú.
Kò yọjú. Ṣé ìlàwá fi sọ pé àwa mọ́? Ìgbà yẹn ti wà ní pákà gáréjì o, pé ká lè tún settle ẹ̀, pé ká padà sí inú union.
Union.
Ìgbà tó lọ́wọ́ máa ṣoore ọwọ́ ẹ̀, àwa ń ṣe tiwa lọ, àwọn union náà ń ṣe tiwọn lọ.
Ṣóyè yìí sì, ìgbà yẹn ti Ọ̀yọ́ náà, tọ̀yọ́ ló kọ́kọ́ ṣẹlẹ̀. Lẹ́yìn yẹn, àwa ní second.
Tẹ́ ń jáde kó nu union.
Ajáde kó nu union, àjẹ́ ń béèrè àníyàn wa lọ. Ṣóyè yìí sì, ìgbà tó yá, tọ̀ṣún start again, ó di state mẹ́ta. Ẹ ti ọ̀rá sáà, nínú state mẹ́fà tàjẹ́ South West, mẹ́ta ti kú ò. Ṣóyè yìí sì, ó kù state mẹ́ta, ó kù Èkìtì, Oǹdó àti Ògùn. Ṣóyè yìí sì, ìgbà tó yá ẹ, Ògùn náà tún lọ. Ṣóyè yìí sì, àpé mẹ́rin lórí the same thing.
Ẹ̀hónú.
Ṣóyè yìí sì tó ń ṣe, ṣé èèyàn kọ́dẹ̀ ti wà ní president tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ yìí fún almost kọ́ bíi 8 years gbáko ní bàbá Yasin lò. Gbogbo all state chairman tó wà ń bẹ̀, bàbá Yasin manage wọn ní sábà sọ pé òun ṣe bàbá Yasin.
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù ú, ṣé ẹ ti ṣe tán? Ká tó fi ìtàn tó tó balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textiles tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa, ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni Ọba Professor Saka Mátẹmilọ́lá, Olówu tìlú Òwu, Ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs S.I. Fọlárìn, Olórí àgbà Adijat Bámidélé Mátẹmilọ́lá, Olórí Aminat Mátẹmilọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni Ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, Ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, Alàgbà Dúnní Adéṣíjì, Alàgbà DS Akínyẹmí, Ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 láti ìpìlẹ̀ wa títí di àgbáyé, má ṣàláì wá o.
Bàbá Yasin manage gbogbo ẹni tó wà bẹ́ẹ̀ fún 8 years ni. Ọ̀ọ́dẹ̀ báǹdì union kankan tí bàbá Yasin fi ṣe tán kó lórí òye. Ìgbà táwa kú òun bẹ́ẹ̀, oníkálukú ń ṣe tiẹ̀. Ó wáyé òun wá fẹ́ padà àṣìṣe tenure ẹ̀ ti pé, first tenure ti pé, ó fẹ́ lọ fún second tenure. Ibo ló ti fẹ́ lọ gba mandate yẹn? South West. South West tó ti fẹ́ lọ gba mandate yẹn, ṣé ó ti yẹ yín sí? State mẹ́rin ò ṣiṣẹ́.
Nínú Mẹ́fà.
state mẹ́fà. Mẹ́fà.
Ó kù méjì.
Ṣóyè yìí ṣe ibi tó ti fẹ́ lọ gba mandate yẹn, ẹ ti understand ṣe nínú constitution wa, tí state mẹ́rin ò bá pé, ẹ lè fi ṣe election. Gbogbo àwọn tó yún ẹ náà ni wọ́n ti kó òun union yìí. Ẹ ti understand ibi tí wàhálà tó ti dé nìyẹn. Ṣé ìgbà tí wàhálà yẹn wá dé, tó ń fà, tó ń fà, tó ń fà, tó ń fà, nínú ibi tó yìí ń fà yẹn lọ́wọ́ ni Oǹdó náà ti ṣe kíni?
Oǹdó náà tó ya kó ń bẹ̀.
Ó di state Márùn.
márùn.
Ó wá jẹ́ Èkìtì nìkan nìkan ló ń ṣiṣẹ́.
Nínú state mẹ́fà.
Nínú state mẹ́fà. Now, anybody tó bá fẹ́ jẹ president, a gbọ́dọ̀ lọ sí zone 2 ní Òṣogbo láti lọ ṣe election. But zone 2 tàbí fẹ́ lọ ṣe election yẹn, state márùn ò ṣiṣẹ́ láti lọ síbẹ̀ lọ ṣe election. Ṣóyè yìí sì ó lé Èkìtì. Ìwọ wá gbéra, ó wá lọ sí Èkìtì lóru, ẹ lọ ṣe kangaroo election ní state ẹyọ kan péré. Ṣóyè yìí sì, ẹni tó dẹ̀ wá state yẹn, ó sọ fún yín pé ìkọ́ báyìí ló ń bọ̀ wá ṣe, ló ń bọ̀ wá bá wọn ṣe meeting. Ṣé the next tó máa débẹ̀, òun ò ti ṣe election, ó wá lọ sí Zamfara, ó lọ búra ń bẹ̀. Nasarawa, ó lọ sí Nasarawa, ó lọ búra ń bẹ̀. Ṣóyè yìí sì, nínú constitution wa dẹ̀ ní, tí nǹkan bá ń dàrú, board of trustee ó ní right láti dá sí i. Board of trustee ti pè wá, ó ti bá wa sọ̀rọ̀, kò bá Bàrúwá sọ̀rọ̀ rárá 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 rárá. Àti bọ́gà Bàrúwá sọ̀rọ̀ bí ẹ̀mẹ̀wà tí wọ́n dá board trustee yẹn lóhùn. Ṣóyè yìí sì.
Àwọn wo ló wà ní board of trustee yẹn?
That is àwọn tí ó bá ti jẹ́ ex-president Tó ti kúrò Lórí àlééfà náà máa join the bus trust.
Tí wọ́n ti kúrò lórí àlééfà. So Bàbá Yàsín wà nú àwọn tí ń pè wọ́n.
Yes, tó ti pé both ọ̀tún òsì, pé gbogbo wa wọ́n tún sọ fún yín pé kíní yìí ń bàjẹ́ lọ, àwọn people yìí tí kò nu National Union ti ń de parker garage, ò dá wọn lóhùn. So bàbá yẹn náà wàá make a decision yìí pé ok, nǹkan tá a máa ṣe ni pé tóun bá sọ pé òun ò gbọ́, ṣóyè yín sìn, ẹ jẹ́ kó yan caretaker sí headquarter. Ṣóyè yín sìn, bọ́ ṣe yan caretaker sí headquarter nìyẹn yìí pé kó lè fi resolve wàhálà.
gbogbo Crisis.
Ìgbà tó tún yan caretaker yẹn, àwọn ò tí àti bọ̀ sí union àyèwà parker garage wa, àwọn ò síbi Àsíbi tó ti yan caretaker o.
Nígbà náà. Àwọn caretaker Àwọn
Ṣó ti yẹ yín sí? Àwọn àgbẹ̀dẹ ló jẹ́ chairman bẹ̀ṣà. Wọ́n tún wá pí ẹ̀ pí ẹ̀ pí ẹ̀ pé ká lè yanjú òní rárá, bó ṣe gbé àwọn caretaker yẹn lọ sí nìyẹn.
kóòtù
Ìgbà tó gbé àwọn caretaker lọ sí kóòtù, ìgbà táwádé ti rí pé àwọn caretaker yẹn ti ń ṣiṣẹ́ tó dùn mọ́ wa, ẹ ti ọ̀rá sáǹdì sí i, àlọ́ bá gómìnà wáyé pé ẹ jọ, kò sí bá ṣe lè pẹ́ títí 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 nírìn àjò.
A padà lé, a fẹ́ padà.
Ilé wa ní National Union, ẹ jẹ́ ká padà. Ṣe gómìnà adé sọ pé òun wà láwò wa, wọ́n dẹ̀ announce adé padà. Ṣòye yín ṣe sí National Union.
Èkó lọ́kọ́kọ́ padà.
Ṣe Èkó ló kọ́kọ́ padà.
Wọ́n ní ẹ̀gà tí MC tó sunná wọn lọ́pọ̀n yẹ káwọn tí wọ́n ya lọ kúrò nínú union lọ bọ́ sí park manager ní gbogbo àwọn state. Wọ́n lẹ́gà tẹ̀ ẹ̀sùn náà pọ̀n yẹ, bó lẹ ṣe rí àgbà padà tí wọ́n tún sí
Ẹ ṣe sà, nígbà tí wàá wòye pé ókè o, Bàrúwà yóò ní ọ̀rọ̀ gbọ́ náà, àwọn caretaker dẹ̀ ti ń lo 3 months kan tán, wọ́n ti ronú 3 months fún wọn. Ṣe nínú constitution wa dẹ̀ ní 3 months lèèyàn gbọ́dọ̀ lò tó máa fi ṣe election.
Oṣù mẹ́ta mẹ́ta.
Ṣòye bọ̀ kó tó di pé a ṣe gbogbo ẹ̀, àwọn labour, minister of labour, ṣòye yín sì, a máa kọ lẹ́tà lọ síbẹ̀, ṣe gbogbo ẹ̀, ọkọ̀ gbáka ọkọ̀, wọ́n ti ṣe gbogbo yẹn. Èmi náà wá jáde as a president yìí pé ok, èmi náà máa sún sókè.
Mo fẹ́ dìbò yìí.
Mo fẹ́ dìbò yìí, ẹni tó bá fẹ́ jáde, tó bá fẹ́ bá mi contest, kájọ jáde, kájọ lọ ṣe Election.
ìbò.
But báwo la ṣe fẹ́ ṣe election pẹ̀lú state méjì? Ṣóyè yín sì, àwa take a move, ṣóyè yín sì, láti máa lọ plead fún àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn.
Torí president tẹ́yìn fẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ ni, torí President mi fẹ́ jẹ́ pé ìkọ́ tó bá fẹ́ a máa ṣe ìyọ̀kọ̀ gbàkà òkọ̀kọ̀ bá wa dá union padà. Ṣóyè yín sì, pé ó take wa going to one year o. Ẹ jọ understand, àdì mẹ́ta.
Ó di mẹ́ta báwọn.
Ondo ó dá tiẹ̀ padà.
Ó di mẹ́rin.
Àdì mẹ́rin. Ìyọkọ̀ bẹ́ẹ̀ ṣe lọ ṣe election nìyẹn. Ṣe báwọn state chairman yẹn, àwọn ló fi èmi jẹ́ president tẹ́mi fi wọ headquarter tí mo fi emerge as the president of the National Union.
Pẹ̀lú ipa takuntakun tí MC ṣe tẹ́ ẹ fi di president àwọn onímọ́tò ní Nàìjíríà, àwọn àtúnṣe wo, ìgbésẹ̀ wo lẹ tún gbé lẹ́yìn ìpẹ́ di president, àti pé àwọn àṣeyọrí wo ló ti wáyé lẹ́nu ìgbà tẹ́ di president?
Ẹ ṣe sá, gbogbo ibi tí ọ̀gá mi ti ṣe mistake, because mistake lèmi máa pè, mo ò ní sọ pé ó bàjẹ́. Ṣòye yín sí, irú Ọ̀ṣun State ń sìn, àwọn náà ti padà.
Ẹ ti dá wọn padà.
Àti dá wọn padà sínú union pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, wọ́n ti padà sí union. Irú Ìbíní, gbogbo wọn, àwọn ibi tó Edo State, gbogbo àwọn ibi tí wọ́n ti ṣe mistake, gbogbo bẹ́ẹ̀ ni mo ti ṣe
Edo State. Ẹ ti rectify àwọn mistake yẹn.
Láti túnṣe ń bẹ̀. So union wa dẹ̀ ni union wa ń ṣe union jàgídíjàgan àbí èèyàn kan máa sọ pé òun nágbára kò òun fẹ́ lọ ṣe ẹ̀kọ́ tí ó bá òfin National Union mu, ibi tó nítọ̀hún bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ṣe à ń ṣe gbogbo ẹ̀, ń bolẹ̀ bọ́rọ̀ Ọ̀yọ́ State dé?
Ẹ ṣe sà.
Tó à ń gbọ́ yín rẹ̀ ń sọ fatafata lórí rédíò.
Ṣe rí nígbà yẹn, ní ìgbà tó ń ban Ọ̀yọ́ State, ban union gbà yẹn, èmi wà ní State chairman National Union l'Ékòó, because mo ń sọ̀rọ̀ 2019 to 2020. Ṣọyẹ yìí sì, mo wà nú ẹni tí ó ń front owó tá fi lọ sí case gbà yẹn.
Ẹ̀yin lẹ sponsor?
Mo wà, yes, tá fi lọ sí case gbà yẹn. Ṣó ti yẹn sí? Now, àtúwà nú àwọn tí ó jáde ńgbà yẹn tá à ń bẹ Governor Ṣèyí Mákindé àlọ́ṣe ní Òṣogbo ní Zone 2 wa. Ṣòye yìí sí? Ẹni tó di general secretary mi ń sè, Káyọ̀dé Àgbéyangí. Ṣé àwọn lọ́tún lọ́nù TV nígbà yẹn tá à ń bẹ Ṣèyí Mákindé ńgbà yẹn, governor ìpè kan jọ̀ tó rọ Ọlọ́run ọkọ̀ gbàkà àti wà lórí ẹ̀.
Tí wọ́n lọ sọ̀rọ̀.
Ṣóyè yìí sí? But ìpàtọ́ dẹ̀ sọ pé àwọn ti win ní Kate court sí. Ṣóyè Kate court tẹ̀ win yẹ ọkọ̀, ta ló win ẹ̀ fún? Union ló win ẹ̀ fún.
Torí union náà ló pè ìjọba lẹ́jọ́.
Union náà ni Ó pè ìjọba lẹ́jọ́. Ṣóyè yìí sì? Kò ń ṣe party mi ló pe ìjọba lẹ́jọ́, union yìí náà ló pe ìjọba lẹ́jọ́. Now, a dẹ̀ ní fi agídí láti sọ yìí pé a fẹ́ lọ wọnú park, because tá a bá sọ pé a fẹ́ fi agídí lọ wọnú park, ṣóyè yìí sì, governor ló ní security state yẹn lọ́wọ́.
Àṣẹ ìmòfin bí wọ́n ti ń pẹ́ kàwé tó.
Ṣẹ́rí Ṣẹ́rí, all park in any state, all park in any state ó belong to local government.
Ẹ láwọn amòfin tí wọ́n. Ní gbogbo gáràjì.
Ṣòye yìí sí? Gbogbo local government yẹn dẹ̀ ni wọ́n wà ní under governor.
Bẹ́ẹ̀ ni.
Ṣòye yìí sí? Governor láláṣẹ wọn. Ṣòye yìí sí? Ti wà ní pé ókè o, kí gómìnà jọ nítorí Ọlọ́run kó jẹ́ kí union wá padà sí bó ṣe wà. Ìkọ́ tí gọ́ọ̀mẹ̀ntì yẹn bá fẹ́ níbẹ̀ la máa ṣe.
Àbí irú báwo?
Gómìnà lè ní interest nínú àwọn tí ó jẹ́ union wa.
Tọ́mọ̀ kó lè lóyà fóun.
Tọmọ yìí pé ó lè lóyà yìí pé nǹkan tó bá ń sọ kò ní kọ̀ sí wàhálà nílùú yẹn.
Tí ò ní dá wàhálà lẹ̀.
Ṣòye tí ò ní maltreat àwọn èrò masses tó ń wọ mọ́tò, tó ní jẹ́ kí olè kó wọnú park, tó ní jẹ́ káwọn káṣán díẹ̀ kó wọnú park. Ẹ ṣe understand sí? Tó lè ṣe alámòjútó àwọn tó ń wa ọkọ̀ ní state yẹn.
Tí ó lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba.
Ìjọba. Ṣòye yìí tó lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn CP náà yẹ ọkọ̀ gbáka ọkọ̀ tó lé òfin ní wọnú ìlú, táwọn ọmọ jàǹdùkú òfin ní wọnú ìlú.
Tàlẹ́ àròpọ̀ lè ṣe irú gbogbo ntẹ́ tó ní quality, gbogbo ntẹ́
Òun la máa Tọ́mì náà ló lè ṣe é, Tọ́mì ló lè ṣe é.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí.
Nípìnlẹ̀ Ọ̀yọ́ yìí, Tọ́mì ló lè ṣe é.
Àwọn ìjọ gbè ńkọ́?
Ṣẹ́rí Èjìogbè Adafunyisa is member of National Union.
Member ni.
Member ni, but ní ìsìn kò ń ṣe member of National Union mọ́.
Dé.
Àdàfún yín, tó bá sọ pé wọ́n member of National Union, ò ní gbàdúrà yìí pé kò bàbí tó ti ń jẹun yẹn kò bàjẹ́. Ṣe to understand this? Because ẹni tó bá jẹ́ president National Union, ibẹ̀ ló yẹ kó lóyà sí.
Àwọn òsínú kákọ́ọ̀sì tí.
Ṣóyè yìí sì Ọ sínú kákọ́sì tó tẹ̀lé àwa, òun nìkan dẹ̀ ní èmi ò mẹ́ anybody, ìsólé òun nìkan, èèyàn ẹyọkọ péré, èèyàn ẹyọkọ péré ní state kan.
Ṣùgbọ́n àárín yín dáa tẹ́lẹ̀, kí ló wáá fa gbọ́n mi sí omi òtó?
Ṣé òun sọ pé bí tóun fẹ́ lọ ní ẹgbàá tá a sọ pé ìkọ́ téèyàn kan ń ṣe ò dáa tí wọ́n ti torí ṣẹ́fúsì ó lè ojú kòkòrò tiẹ̀. Ṣóyè yìí sì tó kò lè di state chairman, kò lè di state chairman lọ́yọ̀ọ́ tí gbogbo state mi dẹ̀ tí union kò ń bẹ̀ káàkiri, tí èmi àti òjò lè bẹ́ni tí ó jẹ́ èèyàn wa sọ̀rọ̀ yìí pé nǹkan báyìí ń bàjẹ́ káàkiri o, báwo la yìí fẹ́ ṣe? Tó yẹ pé Ọ̀yọ́ nìkan ni wọ́n sọ yìí pé o fẹ́ jẹ state chairman, o fẹ́ jẹ state chairman, tí union dẹ̀ ń bàjẹ́ lóṣogbo, ó ń bàjẹ́ ní Oǹdó, ó ń bàjẹ́ ní Ògùn, ó ń bàjẹ́ ní Èkó. Bẹ́ẹ̀ mi ṣe yẹra fún wọn nìyẹn.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà.
A bá ní àfojúsùnùkùn wo táwọn èèyàn ń sọ ń pa nígboro allegedly ní o, èmi ò, èmi kọ́ o. Wọ́n ní MC kì í fọ́kùnrin lówó, ṣùgbọ́n tó o bá fẹ́ gbowó lọ́wọ́ MC, ságbóbè tó bá fine gbé obìnrin lọ́wọ́. Ní gbogbo àwọn obìnrin oní tíátà yẹn, wọ́n ní ẹ gbádùn yín pọ̀ pé ẹ máa ṣe dáadáa pẹ̀lú wọn.
Àwọn tó sọ náà rí sọ, àwọn tó dẹ̀ tún sọ dàkejì náà rí sọ. Ṣe rí media, èmi ò ń jọ́ọ̀jì yàn lórí media. Media ò dẹ̀ lè shake mi. Yes sir, media ò lè shake mi o, because màá focus sí nǹkan tí mò ń ṣe lọ ni.
Àwọn ọmọ rẹ̀ ọmọ fún lẹ́kṣọ̀ lábẹ́lẹ̀ gbogbo ọmọ aráàlú èbó.
Ṣóyè yín sí yẹ Media ò lè, kò lè mímí, kò lè shake mi. Ṣóyè yín sí, because tí media bá shake èèyàn sà, kò yẹ kí n jókòó sí mo ṣe jókòó lé ní. Ṣó ti yẹ yín sí? Ṣe rí tó bá sọ yẹ pé obìnrin ni mò ń ṣe fún, ẹ ti understand, èèyàn tó rí èèyàn bíi pé nísìnyí ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọmọ kékeré kan sí, mo jẹ́ family yín. Ṣóyè yín sí, ìyàwó yín wá kí mi, èmi àti ẹ̀jọ́ wá ń rìn lọ, mo fẹ́ ṣe wọnú mọ́tò, kí ló máa ní mò ń ṣe?
Wọ́n á lè yàn fẹ́ ni.
Wọ́n máa ní pé mò ń fẹ́ ni. Ṣé máa wá bọ́ síta yín pé eléyìí mo fẹ́, eléyìí mo fẹ́, eléyìí mo fẹ́, eléyìí mo fẹ́? Ṣóyè yín sí, the more táwọn ìyàwó lé mi tó mọ irú èèyàn táwọn fẹ́, kéèyàn kọ́ jáde síta sí i pé ok, obìnrin tí MC ń fẹ́ látọjọ́ ayé ẹ̀ ò ti kó onú ilé ẹ̀ rí, obìnrin ò kó onú ilé mi rí.
MC lawọ́ sóbìnrin pọ̀,
Ìyàwó mi tí mò ń fẹ́ látọjọ́ ilé ayé mi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà lọ yé wà nù ilé mi.
ṣùgbọ́n ká mọ̀ pàrọ̀ torí ìyá yín, ìfẹ́ tẹ́ ní sí ìyá yín ó jẹ́ láìkí obìnrin pọ̀.
Yes sir, yes sir, ẹni tó bá sọ yẹ pé kò sí tóbìnrin ó ti kún ọtí sí.
Ó ti kú, wọn ò tí ì sí.
Ọtí sí.
Níbo lẹ bọ́rọ̀ àwọn onítíátà dé níbi à ń ṣèbò à ṣèbò, níbo lẹ bá dé?
Yes sir, ṣe rọrọ àwọn onítíátà tí wọ́n ń pa.
Àwọn kan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n fẹ̀hónú hàn o, ẹ̀yin náà tí ẹ máa wò, ẹ máa ráàyè wò,
Mo rí gbogbo mo rí wọn, èmi ò, yes sir, èmi ò fúnyàn lé sí ni because kó máa rókì lọ́kàn tiwọn.
ẹ wà fèsì báyìí.
Yes sir, kó máa rókì lọ́kàn tiwọn àtọkàn ti tèmi. Ṣòye yín sí, èmi mọ̀ yìí pé àjọṣe campaign Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Ṣòye yín sí, ó ṣe kò ṣe èyí tí kò jẹ́ ata nínú ẹ̀ kó jáde síta yìí pé òun ò jata.
Wọ́n lówó tí wọ́n gbé fún MC pé ké sowó kékeré o, pé MC lọ gba gbogbo owó tí wọ́n gbé ránṣẹ́ sàn látàbújá, lẹ́mc bá kó àpò.
Yes sir, kò sí anybody tó fún mi ní owó.
Ojú ìtàkùn àgbáyé lẹ́mọ̀ wáyé.
Yes sir, kò sí èèyàn tó fún mi ní owó.
Ẹ̀ ń sọ fún kámẹ́rà pé ẹ̀ gbowó, ẹ̀ gbowó látàbújá.
I use my money. I use my money tí mo fi ṣe campaign fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni because lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn màmá tó bí mi, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan ló kún láì fún mi.
Kí ló wá ka yín lára tó bẹ́ẹ̀ tẹ́ fi
Ṣòye ẹni tí mo ti tẹ̀lé láti 99, tí mo ga tán, tí mo yíṣẹ́, tọ́dẹ̀ méèkì mi, táwọn ọmọ mi rọwọ́ mú lọ sẹ́nu, tẹ́mi náà mú ọwọ́ mú lọ sẹ́nu, tí mò ń jẹ́ MC ilé ayé. Ṣéyàn kan ò rí mi ta ni? Ṣéyàn kan ṣe mí lóore ni? Ṣóyè yín sì, àfi táṣíwájú bá sọ yín pé òun ò ṣe politics mọ́, lèmi Musiliu ni màá kó lẹ́yìn ẹ̀.
tó bá ku tiẹ̀ náà.
Yes.
Níjọ́ tẹ́ ẹ ṣe kínní àwọn onítíátà wọ́n tó bíi mélòó nínú òtẹ́ẹ̀lì tẹ́
Yes sir, hòtẹ́ẹ̀lì tí mo gbà fún wọn is 140
140 rooms,
ni mo gbà. Mo dẹ̀ ń san 45,000 every day, every day, every day, every day. Rúùmù kọ̀ọ̀kan.
45,000. Kí ni ẹ wà ń jẹ?
Mo ń fún wọn lówó títí tó fi ṣe tán. Ọ̀n lò rárá, ọ̀n lò rárá bẹ́ẹ̀, à ń lò tó bóyá bíi oṣù 3 àbí 4. Ṣéyàn tó lo ijọ́ kìíní, ijọ́ kejì, ijọ́ kẹta, ijọ́ kẹrin, ijọ́ karùn-ún, ijọ́ kẹfà, ijọ́ keje, ijọ́ kẹjọ, ijọ́ kẹsàn-án, ijọ́ kẹwàá tí ó rí owó kò ní sákò ń bẹ.
Yóò sá o.
Ó máa sákò bẹ́ẹ̀.
Ẹni ẹ tún dájọ́ àbí nǹkan gbà náà
Yes sir, ó máa sá. Ó tún ṣe bá tè fún mi tí mo mọ̀. Mo dé láti US, làwọn èèyàn kan wá sọ pé kí wá lọ yọjú sí wọn pé mo ò tí ì gbà tí máa débẹ̀ báyìí. Mo kàn báyìí pé wọ́n ṣe surprise by ìdè fún mi, wọ́n tún pè màláìkà fún mi níbẹ̀.
níbẹ̀ náà.
I use my money, owó mi ni mo fi ṣe campaign.
Ntọ́ ọ̀tọ̀ ní tá wà ń gbọ́.
Ṣóyè yín sì, adẹ̀tún yìí máa ṣe Because àtúntì ń bọ̀.
Ṣe ǹtẹ́ gbọ́n ò discourage yín?
Ó Discourage. Mo ní ìkan tó bá jẹ́ ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, yes sir, èmi máa fọwọ́ lẹ́rán báyìí, máa wọ anybody níran, but tó bá ti tó time, tó ti tó time a fẹ́ bẹ̀rẹ̀ campaign Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ah, ó ti di mí létí o.
Láti sọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan kan mọ́.
Mo gbọ́ kankan o.
Ẹ́?
Mo gbọ́ kankan o. Báyìí máa wọlé ní 2027, òun ló jẹ́ mi lógún mo ṣe wà yìí. Kò sí nǹkan tó kèmí pẹ̀lú media. Yes sir, ẹ wo media bó ṣe wà yìí sí. Ṣòye yìí téèyàn bá bú mi sí, kì í ṣe live báyìí pé mo fẹ́ ṣe give away, àwọn tó bú mi lọ́dún máa send account number. Yes sir, kí ni ó fẹ́ mímì?
Kí wọ́n búyàn ní ìsìn.
Yes sir.
Wọ́n wá dìṣẹ́jú 2 lẹ́yìn rẹ̀ pé mo fẹ́ ṣe.
Bẹ́ẹ̀, mo fẹ́ ṣe give away, mo lọ sí live, àwọn tó bú mi ló tún máa yìn mí lórí ẹ̀ lọ́ máa send account number. Why are you body yourself?
MC ọ̀lọ́ sùkúù, ṣùgbọ́n gbogbo ọmọ rẹ̀ ìlú èbó ló tì wọ́n sí.
Alhamdulilayi.
Ibi agbára yín dé ń pa gáràjì, ẹ lè mú kọ̀ọ̀kan nù wọn kẹ́ sọ̀kan gáràjì bí kẹ́ sọ̀kan gáràjì bí kẹ́ sọ̀kan gáràjì
Yes sir, ẹ jẹ́ sọ ọkọ fún yín. Àwọn èèyàn máa ń sọ pé iṣẹ́ táwọn ò ń ṣe, àwọn ò lè fi ẹ ọmọ àníṣe mọ́tò lè fi lé ọmọ lọ́wọ́. It's a lie.
Iṣẹ́ mọ́tò ṣe lọ́mọ
Yeah, it's a lie. Tí ọmọ mi bá sọ pé òun kó mọ́tò dé ní èní transporter tó dá lè ṣẹ́ sílẹ̀, tó kó gbogbo ẹ̀ sí park yẹ ọkọ̀, yes sir, kí ló ń ṣe yẹn?
Iṣẹ́ mọ́tò.
Because mo understand báwo èèyàn ṣe máa ń ronú. Ẹ̀dẹ̀ máa ní àwọ̀ kàwé, èmi dẹ̀ dúpẹ́ pé mo kàwé, but tó tí mo yìí ń sọ yìí, ẹ̀yin kọ́ lẹ gbé mi débẹ̀ tí mo fi ń sọ.
Ọmọ èyí tí ń gba first class òun, wọ́n ní ojúlówó sọ̀yẹ̀ ìlé àmùtó lọ́ọ̀rẹ́ kó fún lọ́hùn.
Bàbá, gbogbo wọn ni, gbogbo àwọn mẹ́sẹ̀sán ni.
Ó ti ṣe sọ̀yẹ̀ sí wọn la.
Gbogbo àwọn mẹ́sẹ̀sán ni ọgbọ́n wà lórí wọn, orí wà lórí ẹ̀rí kọ̀ọ̀kan tí mo sọ ń jọkọ̀ tí èèyàn kan sọ pé MC ò kàwé, MC, mo ní alhamdulilayi, ẹ ṣé, mo dúpẹ́, but ìwọ tó bá ní ò kàwé ṣóyè ń Ẹ jáde kó wọn àtàwọn ọmọ mi jọ máa.
Mú ọmọ tiẹ̀ náà jáde. Kí wọ́n jọ fèsì.
Yes, ẹ̀fẹ̀ mi ti bá tèmi débi gbì.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ká fọkàn balẹ̀ pé wọ́n darapọ̀ mọ́ union.
Yes sir. Ìgò yes sir. Ìgò kan ò lè jábọ́ sílẹ̀. Ìgò kan ò lè jábọ́ sílẹ̀.
Ìgò kan ò ní
Ẹni tó bá mọ̀ yìí pé òun fẹ́ jẹun national union, tó bá ti búra fún ẹni tó wà ń bẹ̀ àti alága, a máa bá sọ̀rọ̀ kó ṣẹ́rí union kò sí bá rẹ̀ dànù sí wọ́n wù ní union, ọjà ni.
Anybody ló lè ná.
Ọjà ni, anybody ló lè ná.
Ṣé n tẹ́ ń fa àwọn èèyàn lọ́kàn balẹ̀ ni pé tẹ́ ẹ bá ti búra tán ní ìsìn, gbogbo ọ̀tọ́ wà ń ta, wọ́n láǹfààní àti wọlé.
Ṣé yẹ Wọ́n máa fà wọ́n mọ́ra. Ìwọ tó bá mọ̀ pé ó fẹ́ jẹun, wà lọ lóyà sí ẹni tó fi ṣe state chairman bẹ̀, kí wọn náà lè ṣe kí ni kò mú ọwọ́ lọ sẹ́nu. Ẹ wo, ẹ yẹ wo kíní PMS. Ìgbà tí mo rí àwọn tí ó wà ń bẹ̀, mo wòye pé wow, mo gbédè fún governor yẹn.
Ẹ sá wò.
Because àwọn kan wà ń bẹ̀ tó yẹ pé ó yẹ kó sí ń bẹ̀ tí governor yẹn bá ro ìwà wọn.
Ìní jẹ́ mọ́ dákọ̀ kí ni wà wọn tí wọ́n ṣe.
Ṣóyè yìí sì tí Governor bá wòye pé ìwà kò yẹ kó síbẹ̀, governor embrace gbogbo anybody wọn pọ̀. Èjì ògbè yìí náà wà bẹ́ẹ̀, ó yọra ẹ̀ ni.
Kí ló dé?
Ah, ojú kòkòrò, yes, àìnítẹ̀lọ́rùn. Ṣe rí, èèyàn kan ló máa jókòó sórí àga cabinet, àwọn tó fẹ́ bá ṣèjọba yẹn máa pọ̀, but èèyàn kan péré ló máa jókòó sórí seat yẹn.
Seat yẹn ò lè gba èèyàn méjì.
Kò lè gbèyàn méjì. But ìwọ tó bá ti wá lójú kòkòrò yẹn pé seat yẹn wún ẹ̀, wàá jẹ́ kẹ́ni tó wà ń bẹ̀, wàá jẹ́ kójú kòkòrò yẹn wàá ka mọ́nú, wàá jẹ́ kẹ́ni tó wà ń bẹ̀ ṣetán.
Níjò níjò mọ́ ní gbàgbé tí MC ò lè gbàgbé láyé. Ẹ kọ́kọ́ sọ ntó negative, ntó burú tẹ́ ẹ lè gbàgbé.
Ìjọ tí mo lè gbàgbé tó máa ń ring ní orí mi níjọ́ tí mi àti màmá mi jọ sọ̀rọ̀ ní alẹ́ báyìí, tó sọ history ilé ayé àti Òṣòdì fún mi. Ṣòye yìí sínú àwẹ̀ pé 6 níjọ́ yẹn, ó bọ́ síjọ́ Wednesday lálẹ́ àṣínú tán ni pẹ̀lú wọn gbogbo wa. Ìwọ ọmọ yìí inú ilé tuntun yẹn lọ́ẹ̀ṣẹ̀ wa, gbogbo wa jọ, èmi bẹ́ẹ̀ lèmi náà wà pé kí n fara mọ́ wọn. Ṣòye àdẹjọ́ sọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀. Ó wá di ìjọ́ kejì, ìmọ̀ lọ ṣe meeting pẹ̀lú àwọn gọ́ọ̀mẹ̀ntì lọ́dọ̀ commissioner for transport. Ẹ ti understand sí now.
Inú ilé wọn, mo fi kámẹ́rà sínú inú ilé wọn pé torí tí bá travel lọ sí abroad, Màá lè máa monitor màmá.
Láti máa monitor.
Ẹ ti understand sí. Now, èmi àti wọn jọ ṣe gbogbo ẹ̀, àjọ sọ̀rọ̀ ṣe gbogbo ẹ̀. Èmi dẹ̀ gun òkè lọ. Ìgbà tó dẹ̀ di sáàrì, ṣóyè yín sí, mo yọjú wò wọ́n, mo yan nọ́fìlà tán máa ń yàn, mo jẹun, àwọn náà jẹun nínú yàrá wọn. Ṣóyè, because èrò pọ̀ nínú ilé yẹn gbà yẹn tí anybody ń jẹun ṣe gbogbo ẹ̀. Mo dẹ̀ gun òkè lọ, mo dẹ̀ ní meeting ní 8. Ṣé mo wá fẹ́ sùn? Ṣóyè, mo wá ń wo kámẹ́rà, màámi wẹ̀. Ṣóyè yìí sì, wọ́n rí ìkànnà fúnra ara wọn, wọ́n gbé rédíò tí mo rà wá fún wọn láti Amẹ́ríkà because màámi láìkọ́ máa gbọ́ news gan, wọ́n gbọ́ news, wọ́n dẹ̀ bọ́ sórí bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ daṣọ white bòrà báyìí. Ṣóyè yìí sì, èmi dẹ̀ rí pọ́n ti sùn.
Fúnra ara wọn.
Ẹ fúnra ara wọn. Èmi kọ́ wọṣọ, ìgbà tẹ́mi ti rí pọ́n ti sùn, mò ń wò wọ́n nu kámẹ́rà ni o. Ṣe the same ilé inú bíríjì kan náà lájọ wà. Ó kọ̀ yá ní nǹkan bíi 7:30, mo kàn rí ìyàwó ẹ̀gbọ́n mi kan tó kàn ń sáré káàkiri. Ìyá ọkọ, mo wá bọ́ sísàlẹ̀ yìí pé, ah, tó bá fẹ́ ṣe exercise, bọ́ síta kó lọ ṣe exercise. Ó ní exercise kan, màmá ni o, kí ló ṣe màmá? Because ìyẹn wà pẹ̀lú màmí.
24/7.
Ìyẹn ló máa miss màmí jù nílé ayé ẹ̀. Ṣóye yìí sì ló wá ní òun mọ̀ ọ̀kọ́ tóun sọ iye ọkọ̀ gbàkàwó kan pé ìkọ́ tí yẹn fi wọlé ni pé ó náà òun fẹ́ sọ fún màmá yìí pé ṣé kóun tan AC. Ṣóye yìí sì ló wá jí Màmá nìyẹn fi mọ̀ yìí pé nǹkan ṣẹlẹ̀.
màmá.
Èmi wá sọ yìí pé kí ló ń sọ yìí? Mo wá lọ sínú yàrá wọn, mo wá wò pé màmá sùn níjọ fèmílẹ̀. Èmi kọ́ bọ̀ sọ, ó kọ́ sọ pé màmá ò sùn, àṣọwò ti pé àwọn èèyàn. Mo kàn rí tí gbogbo èèyàn kàn ń dé ni báyìí pé màmá nìyẹn. Màmí dẹ̀ ti sọ̀rọ̀ ọkọ fún mi, ó wà lọ́wọ́ mi, láìfù ni mo ṣe fún wọn. Oníjọ́ tóun bá máa kú, òun ò ní dánmọ kọ̀ọ̀kan láàmú. Oníjọ́ tóun bá máa kú, ọ̀ọ́ni máa sọ wẹ́ pé MC tètè máa bọ̀, màmá ń yàgbẹ́ wá gbọmọ ọ̀dọ̀ fún ọkọ̀ gbàkà ọkọ̀. Wọ́n ní number one, ọ̀ọ́ni gbé àwọn dé hospital.
Àwọn ò ní dé hospital.
Wọ́n náà ò ní dé hospital. Ìgbà tó wá pa àwọn èèyàn dé, táwọn náà nọ́ọ̀sì yẹn gbogbo wọn wá dé àtàwọn dọ́tọ̀ yìí pé wọ́n fẹ́ gbé wọn sínú mọ́tò ọkọ̀. Mo ní kí ló ṣe wọ́n tó ń gbé wọn sínú mọ́tò? Ibẹ̀ mo ti wòye pé yes, màmá ti kú tòótọ́. Ṣòye ọkọ̀ gbé wọn lọ báyìí, wọ́n dẹ̀ tún gbé wọn padà báyìí. Mo á sọ fún àwọn nọ́ọ̀sì yẹn pé ṣé wà ókè ṣá, because kọ́ tó sọ yẹn ó ríǹgì létí mi bẹ́ẹ̀. Mo ti wá ẹ̀ṣẹ̀ wà lọ wò wọn, mo rí pé màmá ti
Ẹkún wa bẹ̀rẹ̀.
Wọ́n dẹ̀ sọ fún mi pé tí wọ́n bá sí àwọn pé tọ́lọ́run bá bòmí láṣìírí pé kí n kọ́ Central Mosque fáwọn, pé bọ̀tọ̀ ò gbọ́dọ̀ ṣòkú àwọn. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́ o, kò ń ṣe pé bóyá ọkọ̀ bọ̀tẹ̀mí nìkan ní ọ̀ ń bá sọ, èmi mò ń ṣe fídíò wọn o. Ẹ ti understand sí ṣóyè yìí sí. Ìgbà táwọn èèyàn sọ wípé àwọn máa ṣe party, wọ́n máa máṣọ, mo ṣe ń wọ anybody lélẹ̀, mo sọ kankan, màá kọ́ sọ wọn pé date báyìí, date báyìí, date báyìí. Ìgbà tọ́lọ́run máa bò mí láṣìírí, ilé mi ni mo sí wọ́n sínú ilé wọn yẹn. Ilé mi mo lọ sí wọ́n sí. Ìgbà tọ́lọ́run tún máa bò mí láṣìírí tí màmí máa wòye pé ah, MC má sọ òun lẹ́nu. Ṣóyè yín sí, ẹ mọ̀ ilé yẹn, èmi ti wòye pé àwọn ìyàwó mi máa kó ń bẹ, ìmáa wábì kan lọ gbà fún wọn, ìmáa wó ilé yẹn fi kọ́ Central Mosque fún wọn. Ìgbà tọ́lọ́run máa bá mi ṣe sà, ilẹ̀ kan tó wà ní ẹ̀gbẹ́ tó ṣe breaking one plot and a half bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn ṣe tó pè mí nìyẹn pé òun fẹ́ ta nìyẹn.
Ìjọba kọ́ mosque.
Mo wá rọra yọ ọ̀dọ̀ wọn, mo fi kọ́ Central Mosque fún wọn nìyẹn. Ìgbà tó pé wọ́n yẹ ni mo ṣe wó Central Mosque yẹn, mo fi ṣòkú wọn. Nu eléré nu ẹni Alhaji Muhyiddin Bello, kọlọ́n bá mi fọ̀rùn kẹ́ bisimilayi kúlọ̀ aláwọ̀ kan àti màmá mi bisimilayi ramoni rọ̀yẹ́ kúlọ̀ aláwọ̀ samadi alamu yalidi wàlámu yalidi wàlámu yakunla òfàdí.
Kábíyèsí Olódùmarè.
Àwọn lọ́wọ́ bá wa ṣe.
Níjó nínú MC dùn jù láyé tẹ́ ẹ lè gbàgbé pé ah, ìjọba inú mi dùn jù?
Àdàfún yín sá, ìjọ tínú mi dùn ní ayé mi, ìgbà tí mo rí àwọn ọmọ mi lójú ẹ̀mí mi tó ń ṣe òun rè.
Èmi ọmọtò náà lọ́mọ mi ń gba first class.
Yes, àmúdẹ̀ máa ń sọ ọkọ̀ fún àwọn èèyàn, either is good or is bad, oníkálukú máa kẹsàn-án.
Ẹ̀san wa rẹ̀.
Yes, tẹ́ bá sọ pé MC ṣe kọ báyìí, Ẹ Fèmí àtọ́lọ́hún mi lẹ̀, tó bá yẹ Ọlọ́run á ṣèdájọ́ fún mi pé mò ń ṣe. Tí bá dẹ̀ ń ṣe dáadáa náà, ẹ Fèmí àtọ́lọ́hún mi lẹ̀, tó bá yẹ Ọlọ́run á ṣèdájọ́ dáadáa mi fún mi.
Adúpẹ́, adúpẹ́pẹ́ òkun. Hey, kéèyàn tó dọlọ́rọ̀ ojú rí tó o. Wọ́n máa rí ẹ̀gbọ́n yín kan tẹ́ ẹjọ́ máa káàkiri ńgbà kan, ẹ̀yìn brọ́dà yín Ọláàyà ẹ̀jọ́ wálé ní.
Ṣé Ìgbé Ọláyà?
Igwe.
Àjọ ó lè wà bí iṣẹ́.
Ok, wọ́n
wọ́n máa wà bí iṣẹ́ tó ń ṣe àìsọ̀rọ̀ lánàá àbíjẹta.
Ok, Ọlọ́run ó dúró tì wá.
Àmín sir.
MC Olúọmọ la ti ń bá sọ̀rọ̀ láti bí wákàtí kan. Akí gbogbo ẹ̀yin sàábé wọn tí ẹ wà pẹ̀lú wọn o, Lẹ́kàn Bisimilahi àtàwọn èèyàn tí wọ́n wà ní tí wọ́n wà pẹ̀lú yín. Akí wọn.
Àti general secretary.
General secretary.
Káyọ̀dé Àgbéyànjú.
Ah, bàbá Káyọ̀dé
Àwọn ló ń kọ̀wé ìwé.
Ah, ẹ l'Àbújá lọ.
MC ò ṣe mọ̀wé, àwọn máa bá mi ṣèwé yẹn dáadáa.
Irọ́ o. Ah, ẹ bá ti rí gòjú wọn náà, ẹ ti mọ̀ pé àwọn eléyìí ti jẹun bẹ́ẹ̀ látàbújá. Níbo lẹ bọ́rọ̀ àwọn onítíátà dé níbi à ń ṣèbò à ṣèbò, níbo lẹ bá dé?
Ó ṣe kò ṣe èyí tí kò jẹ́ ata nínú ẹ̀ kó jáde síta yìí pé òun ò játa. Yes sir, kò sí anybody tó fún mi ní owó.
Ah, ẹ gbowó látàbújá.
I use my money tí mo fi ṣe campaign fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni, because lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn màmá tó bí mi, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan ló kún láì fún mi. Hòtẹ́ẹ̀lì tí mo gbà fún wọn is 140.
140 rooms.
Ni mo gbà, mo dẹ̀ ń san 45,000 every day, every day, every day, every day.
45,000.
Room kọ̀ọ̀kan mo ń fún wọn lówó títí tó fi ṣe tán. Ọ̀n lò rárá, ọ̀n lò rárá ń bẹ̀, à ń lò tó bóyá bíi oṣù 3 àbí 4. Ṣéyàn tó lo ijọ́ kìíní, ijọ́ kejì, ijọ́ kẹta, ijọ́ kẹrin, ijọ́ karùn-ún, ijọ́ kẹfà, ijọ́ keje, ijọ́ kẹjọ, ijọ́ kẹsàn-án, ijọ́ kẹwàá tí ó rí owó kò ní sákòó bẹ́ẹ̀.
Wọ́n ní MC kì í fọ́kùnrin lówó, ṣùgbọ́n tó o bá fẹ́ gbowó lọ́wọ́ MC, ságbóbè tó o bá fine gbé obìnrin lọ. Wọ́n ní gbogbo àwọn obìnrin oní tíátà yẹn, wọ́n ní ẹ gbádùn yín pọ̀ pé ẹ máa ṣe dáadáa pẹ̀lú wọn.
Ṣe rí media, èmi ò ń jọ́ọ̀jì yàn lórí media lọ́sà. Media ò lè ṣèkì mi o. Tí media bá ń ṣèkì èèyàn sà, kò yẹ kí n jókòó sí mo ṣe jókòó lé ní obìnrin òkú òun lè mi rí. Yes sir, ẹni tó bá sọ yẹ pé kò sí tóbi ó ti pọ́n ọtí sí.
Ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí, àdúpẹ́ púpọ̀.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tí ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.